Àtúnṣe lára mọ́sálásí.
Jẹ̀ráàdì ti wà lórí ẹ̀.
Gbogbo ẹ̀yin ẹbí ìmáàmù tuntun, ìmáàmù Abdulhakeem, ẹ̀yin ẹbí wọn, sọpọ́ọ̀tì tó dáa jù dá ẹ lé fún wọn ní ìsìn òun ní kí ni ó ẹ bá wọn mójútó mọ́sálásí. Bàbá wa gbòǹgbò ọ̀nà, ẹ ràn wọ́n lọ́wọ́, Ọlọ́run jẹ́ ó dáa fún yín.
Àmín.
Ìfẹ́ mi tẹ́ ẹ ní ẹ transfer ẹ̀ sára àfà, torí pé àfà náà nífẹ̀ẹ́ mi. Ọlọ́run kàn jẹ́ káfà nífẹ̀ẹ́ mi bíi tiyín ni.
Àmín.
Torí jọ́ tẹ́ ẹ fún 140,000, ó yẹ kí wọ́n mú, ó yẹ kí wọ́n mú kọ̀mẹ́ni kún wa, ṣùgbọ́n wọn ò mú wa.
Àmúwá.
Ọlọ́run mọ́sá ìdúró ti wà.
Àmín, àmín bàbá.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ fámìlì wọn, ẹ kún wọn lọ́wọ́, torí pé fámìlì tiyín náà, Ọlọ́run ti ní ó soríire nílẹ̀ inú fa, Ọlọ́run ti ní ó soríire.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run wájú oríire wọn, Ọlọ́run jẹ́ ọ̀kalẹ̀.
Àmín.
Ẹ wá súnmọ́ wọn bí mọ́sálásí bí ó ṣe di tuntun ṣe tí ó fi dòórí tí ó dòwó jù báyìí lọ.
Allah.
Àkọ́kọ́ ojúṣe yín nù àfa. Ẹlẹ́ẹ̀kejì, bàbá ìmáàmù àgbà, Ọlọ́run jẹ́ ó bàjẹ́ fún yín.
Àmín.
Ẹ̀yin lẹ́ẹ̀mọ́ kọ́ gbogbo ìlú yìí ń kéwú. Gbogbo Ògbómọ̀ṣọ́ ní ìsìn, èmi ni àáfà akọ́mọ ń kéwú àgbà l'Ògbómọ̀ṣọ́. Torí bẹ́ẹ̀yàn bá wá mọ́sálásí ọjà agbótọ́ bá wá jímọ̀ kan, yóò kéwú lọ lé.
Dandan ni.
Bí ó ti mọ ní ọmọ, ò lè sọ pé ọwá ń jọ kan ò rí nǹkan kan mú.
Bó tilẹ̀ ń kó já àfa àtó ọ̀ kí ó.
Bí ó ti mọ ní ọmọ.
Bẹ́ẹ̀ni.
Ó yà kó ṣe pé ntọ́ ọmọ náà ni wọ́n rán létí, ó rí nǹkan kan mú. Ìmáàmù àgbà, ẹ sọ mọ́sálásí yìí ìdílé ẹ̀kọ́. Ẹ sọ di kíni?
Ilé ẹ̀kọ́.
Ilé ẹ̀kọ́ táwọn èèyàn ti máa wá kẹ́kọ̀ọ́. Kí gbogbo ayé máa sọ pé mo fẹ́ lọ kí jímọ̀ lágbá. Níbo lẹ́ ń lọ? Àní mò ń lọ jímọ̀ àgbá. Mò ń lọ jímọ̀ àgbá. Kí ni ìṣẹ̀lẹ̀ ń bẹ̀? Bí wọn náà bá débẹ̀, wọ́n mọ̀ pé ìmáàmù wọn ẹ mọ tí wọ́n jẹ́ orí bẹ́ẹ̀. Ìmọ̀ ni o, ní ma jẹ́ orí bẹ́ẹ̀ o. Ìmọ̀ ẹ máa ṣe báàsù, ẹ máa katíà. Níjọ́ mi tẹ́ ẹ bá rí i tójú mi tó pọ́n, àìsùn ní o, bí à ń sí tíra lọ sí tíra bọ̀, torí pé ẹ rí i pé mo ní wáàsí bíi 10 láàrin ọ̀sẹ̀ kan, màá sì ṣe wútúbà jímọ̀. Ṣe mọ̀ pé bí ká katíà tí o bá jẹ́ pé n ta sọ́nbí lábẹ́ sọ́nbí tá a máa sọ̀rọ̀ ẹyọ kan náà káàkiri.
Bẹ́ẹ̀ni. Kò sì gba bẹ́ẹ̀ mọ́ báyìí.
Kò sì gba bẹ́ẹ̀ mọ́.
Social media ni.
Ayé ti kú ò bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ bá fi sọ̀rọ̀ kan lẹ́ni tẹ́ ẹ sọ́nà la ọ̀rọ̀ tí ń lọ social media, wọ́n ní kéwú ti tán lẹ̀
Ó ti tán kí wọ́n tọrọ.
Mo wá dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ọdún kẹta ní ń pè lọ yìí tí mo ti ọdún kẹta ní ń pè lọ yìí tí mo ti jẹ ìmáàmù Ògbómọ̀ṣọ́, mi tí ì ṣe útúbà ẹyọ kan lẹ́ẹ̀mejì.
Allah.
Ìwọ lọ wò.
Lọ́wọ́.
Útúbà ẹyọ kan kí wọ́n rìpíìtì ẹ̀. Kódà èyí tó jẹ́ ṣe pé Ramadan ni pé à ń palẹ̀ mọ́ àwọ̀, àwọn aṣe útúbà bíi mẹ́rin láti palẹ̀ mọ́ Ramadan. Lọ wo tọdún tó lọ kó o kọ̀m̀pìẹ̀ sí ìtòkọjá, ó rí pé kì í ṣe kankan náà.
Ṣe kankan náà.
Lágbára Ọlọ́run, tí n bá ṣe útúbà ọdún 10, ìkan ò ní jọra wọn.
Àmín, àmín.
Pẹ̀lú ògùn Ọlọ́run, Ọlọ́run ní jẹ́ ọtán bí a ti ń mú.
Àmín.
Ẹ mọ tí òjò ọtán àfà, à ń ka tí àní bá. Àmọ́ à ń ka tí àní, èmi ẹ tẹ́ bẹ́ẹ̀dì bàbá ní yàrá mi, tẹ́ bẹ́ẹ̀dì lọ́dà aṣọ bẹ́ẹ̀dì. Tí àní gbogbo aṣọ bẹ́ẹ̀dì mi, ẹ bá ní tí àní mo tò sẹ́gbẹ̀ẹ́ bẹ́ẹ̀dì ńlẹ̀ẹ́lẹ̀. Mi láṣọ bẹ́ẹ̀dì kò sí nǹkan àbí. Sàyìn aṣọ bẹ́ẹ̀dì wà ní yàrá mi. Kò sáṣọ bẹ́ẹ̀dì tí àlàṣọ bẹ́ẹ̀dì àárín rẹ̀ mo ti yí lọ yí bọ̀ tí àní. À ń kà ní bá a bá jí àtúnmẹ́lẹ̀, èwo ló tún yẹ ká mú, èwo ló yẹ ká mú, èwo ló yẹ ká mú.
Àti ilé àtọ́fíìsì.
Àbá ẹ máa ka tí à tààrà lẹ́bi máa rí útúbà tó dáa ṣe. Agbá bùkátà sílé kéwú, apart from wá sí tẹ́ máa ṣe fún wọn, ẹ tún wá nílé kéwú tẹ́ ti máa kó àwọn ọmọ lẹ́kọ̀ọ́. Lẹ́yìn ẹ àbá ẹ wá àsìkò kan, bóyá lẹ́ẹ̀kan lọ́sẹ̀, bóyá lẹ́ẹ̀kan lọ́sẹ̀, tẹ́ máa dáwọ́ èèyàn lẹ́kọ̀ọ́ lọ́tọ̀, táwọn èèyàn máa bí ní béèrè tí òye wọn ń pẹ̀ ẹ̀sìn.
Ẹ sì máa dá wọn lóhùn.
Tẹ́ máa dá wọn lóhùn. Àbá ẹ máa dá wọn lóhùn. Wọ́n máa béèrè béèrè, ẹ wá wò, wọ́n lè béèrè nǹkan mí ìjọ mi kẹ́ ẹ má mọ̀ o, ọ̀rọ̀ yàn kọ́ o.
Kì í ṣe.
Wọ́n lè béèrè nǹkan. Aburú ò sí bí kán béèrè ń téyàn ọmọ lọ́wọ́ ẹ̀.
Allah.
Kò sábúrú kankan bẹ̀. Àwọn àfáà ní máa ń kọ́ làlá àdìrí fákọ̀dé ajá. Ẹni a bá béèrè gáúsù ọlọ́jà rí pẹ́. Ẹni a bá béèrè béèrè lọ́wọ́ ẹ̀ tó sọ pé òun ọ̀mọ́, ó ti dáhùn béèrè.
Allah.
Lánàá ìtàkè níwo ẹṣin. Wọn a máa béèrè béèrè lọ́wọ́ àwa náà ń jọ́ mi ìta sọ pé ẹtún jẹ́ àlọ́ wo tíà èèwọ̀ kọ́.
A fún yín lésì lọ́jọ́ mi.
Ṣùgbọ́n ní tó.
Kò sí ń dáàmà níjọ́ náà lọ́dọ̀ láìmọ̀ kan.
Allah.
Tọ́rọ̀ ò lè mọ nǹkan tán láyé dé eku. Kò sí olùmọ̀kan béèyàn ṣe lè lù mọ̀ tó.
Hayyakum Allah.
Ó bí ní kinní kan jọ́ kan tó ná ò ní mọ̀.
Allah.
Mo rò pé ṣé báyìí nísìn. Làwọn afáàfin ní wa kullu man yadda'i fil ilmi ma'rifata.
وكل من يدعي في العلم معرفة
Alimta shay'an wa ghabat anka al-ashya.
علمت شيئا وجبت عنك أشياء، علمت شيئا وجبت عنك أشياء.
Sáfà wà pẹ̀lú mi dáadáa. Ẹ wá jẹ́ kí n sọ kíní kan fún yín. Ǹjẹ́ ẹ wá dọ̀ mi náà pẹ̀lú alága, mo wí ọ̀rọ̀ yìí díẹ̀, ẹ jẹ́ n tún wí wọ̀n bá. Ìmáàmù àgbà ẹ yìí ṣe ìmáàmù Central Mosque àgbà o. Ooo.
حياكم الله.
Ọ̀rọ̀ tí ìyé ìmáàmù àgbà. Ẹ kì í ṣe ìmáàmù Central Mosque àgbà o.
Gbàrú.
You are the chief imam of Agba land.
حياكم الله.
Láwàní tí mo wá wé fún yín bí lónìí kì í ṣe láwàní ìmáàmù Central Mosque àgbà o. Ìmáàmù gbogbo bíi tí ilẹ̀ agbádé. Alágbálójókòó yìí gbogbo bíi tí ọwọ́ jà alágbádé náà lọ́wọ́ jà ìmáàmù agbádé.
Alágbàdé. Allah.
Èmi ní ìsìn òpònú èèyàn ni ó sọ pé ìmáàmù Central Mosque ọjà agbó alárìndín ní.
Ẹ apọ̀dà ni ó ti ọgọ̀.
Apọ̀dà ọgọ̀.
Ọgọ̀.
Bẹ́ẹ̀ bá rí i kẹ́ ẹ sọ pé ńgbà bàbá rẹ̀ bí ló mú gọ̀tán ńgbà tóun náà tó bí mo mú gọ̀ náà ló fẹ́.
حياكم الله.
Èmi ni ìmáàmù àgbà fún gbogbo ilẹ̀ Ògbómọ̀ṣọ́.
Ògbómọ̀ṣọ́.
Kódà ọmọ Ògbómọ̀ṣọ́ tí ògbélé ti ń gbélé ní odi, èmi ni ìmáàmù rẹ̀.
Ìmáàmù rẹ̀ ní.
Mùsùlùmí tó jẹ́ ọmọ Ògbómọ̀ṣọ́ tí ò sí nílé tí ń gbé lẹ́yìn odi ní diaspora, ìmáàmù ẹ̀ ló jókòó yìí.
Bẹ́ẹ̀ ni.
Home and abroad.
حياكم الله.
Kìí sì ṣe fáàrí wá sì wọ́n kó o pè ń fáàrí. Èmi náà ní tẹ́ fi ṣe fáàrí nù rán.
Ọlọ́run ni. Bẹ́ẹ̀ ni.
Àbá ìmáàmù àgbà ṣe rí gbogbo tẹ́rìtì àgbà yìí lẹ́yìn jẹ́ lè máàmù lé lórí. Ìyẹn ni òní jẹ́ kẹ́ ẹ lọ tira yín bọ́ abẹ́ àfa àkànyà àpèrè ẹ̀ lálága ẹ̀ máa ń tẹ̀lé ṣe mánu.
Ee. حياكم الله.
Àbá àwà papọ̀ dáadáa.
Ọlọ́run jáde dàbá.
Ìmáàmù yàtọ̀ sí màmù fa.
Ẹ òun yàtọ̀ síra wọn.
A ní ìmáàmù ẹgbẹ́, ìmáàmù Ansarudin, ìmáàmù ẹgbẹ́ ni, ìmáàmù Nasfat, ìmáàmù ẹgbẹ́ ni, ìmáàmù Nurudin, ìmáàmù ẹgbẹ́ ni. Ìmáàmù Sàbábùdín náà mẹ, ẹgbẹ́ lòun náà. Ìmáàmù Ansarudin, ìmáàmù ẹgbẹ́ ni, àbíkọ́jẹ́ ìmáàmù ilé kéwú.
Ee.
Mo rò pé tí ẹ bá ní ìsìn.
حياكم الله.
Ìmáàmù mọ́sálásí àdáni náà wà. Gbogbo oyè rẹ̀ tó jẹ́ ojúmọ́ mọ́sálásí náà lọ.
Inú mọ́sálásí náà ni.
Gẹ́gẹ́ bí àpẹẹrẹ ní ìsìn, ìmáàmù Èjìdé Central Mosque. Ṣé mọ̀ pé bàbá wa àlè bàbá Mọ̀súrù Èjìdé lọ́kọ́ mọ́sálásí?
Bẹ́ẹ̀ ni.
Tá a bá fà wọn ṣàpẹẹrẹ inú ò ní bí wọn torí pé ọ̀rọ̀ máa yé wọn pọ̀ ló jẹ́ adákọ̀ wọn.
Bẹ́ẹ̀ ni.
Lè máàmù mọ́sálásí Èjìdé ní ìsìn, lè máàmù rẹ̀ òjòló mọ́sálásí ńlọ kò lè pàṣẹ ẹ̀ta mọ́sálásí.
Bẹ́ẹ̀ ni.
Ó dàbí ẹni pé ìmáàmù àgbà mọ̀ ń ṣe àlàyé kó lè yé yín ni o.
Àdámọ́lá hayata ó lè yé yín.
Ṣó ti ẹ bá rí ìsìn? Kálukú ló ní tẹ́rìtìrì tiẹ̀. Ìmáàmù Ansarudeen àṣẹ rẹ̀ òjòjò Ansarudeen lọ.
Bẹ́ẹ̀ ni.
Ìmáàmù Nurudeen níjọ́ bá pàṣẹ tayọ Nurudeen lásán pé sinmi àṣẹ rẹ̀ ò débẹ̀.
Hayyakum Allah.
Mo rò pé ibà ní ìsìn.
Ọlọ́jà rí gbẹ́.
Bàbá wa ìmáàmù àgbà ẹ̀ ṣe gbé ọ̀pọ̀lọpọ̀ lè máàmù ńlẹ̀ torí pé máàmù lulẹ̀ yẹn.
Ee.
Bá a bá kọ́ mọ́sálásí 1,000 sí orílẹ̀ àgbá yìí nísìnyí, ẹ̀yin lọ̀gá àwọn yòókù.
Ẹ̀yin lọ gbá wọn.
Èyí tí ọba fi ti ń ṣe ẹ̀yẹn máa wò yóò hù. Ìmáàmù àgbà èyí tí ọba fi ti yín ṣe lórí ilẹ̀ àgbá yìí lálàáfáà lọ́lọ́mọ kẹ́wù lónílẹ̀ máàmù tó sì jẹ́yìn ní ìmáàmù àgbà ó wá rí yín lọ́mọ eke pé just this ordinary akin níjọ́ náà lòun náà ordinary.
Tí ò bá fi ti yín ṣe. Allah. Ṣó ń clear?
Ìmáàmù ẹgbọ́n tí mo wí yẹn dáadáa.
Ee.
Torí bẹ́ẹ̀ ìmáàmù gbogbo ilẹ̀ agbálẹ̀jẹ́ o.
Bẹ́ẹ̀ni kan bá jẹ kódà bí mọ́sálásí kan bá ti ń bẹ́ ń bí ṣáájú tiyín tiyín ni ọ̀gá.
Ọ̀gá.
Ọ̀gá rè bómi ìtúndí lẹ́yìn ẹ̀ ẹ̀yin lọ̀gá wa.
Ọ̀gá wọn.
Ọlọ́run ò ní jí ẹ parẹ́.
Àmín.
Máa wá jẹ́ kẹ́nìkan máa tàn ọ́ pé kinní kan wà tá máa ń gbà local government ní kóun lọ mú tiẹ̀ wá. Pé bá ọ̀gá bá wa ṣe ò ní gba kinní kan ní council ní kó lọ mú tiẹ̀ tó gbà wá. Irọ́ lásán Yorùbá lẹ́wọ̀. Ọlọ́run kọ́ mọ́sá ìdúró tì wá.
Àmín àmín.
Ṣáà wà papọ̀.
Àwọn àpapọ̀ ọ̀la.
Mo wá fẹ́ sọ̀kalẹ̀ wá sí mi. Ẹ wo àwọn tí wọ́n wà nkárà kan náà yìí. Wọ́n sì ń jẹun lọ nira wọ́n àrí tí a rò.
Wọ́n rí tí a rò.
Lágbára Ọlọ́run Ọlọ́run ò ní jẹ́ ọ́ yín lọ́rùn.
Àmín.
Kò sì ní gbòdì.
Àmín.
Yóò bára mu.
Àmín.
Nǹkan yọ kọ́lá lè jà sí o. Káwa bẹ́ẹ̀ dìde ká ẹ má kó àwọn ohun wa tó ń jẹ tó ń jẹ. Ìjà sí. Ọlọ́run jẹ́ dáa fún yín.
Àmín.
Ibi tí mo fẹ́ sọ̀kalẹ̀ sí ni lọ́dọ̀ ìmáàmù àgbà ìmáàmù Ọlọ́run jẹ́ rí sí.
Àmín.
Àfààní asidiku munjin wàyọ̀ọ̀lì fi haqiqatihi.
Àsídìkù méjì wọ̀nyí ní fi haqiqati.
Ìmáàmù àgbà kẹ́lẹ́ bá rí àyè yìí lò dáadáa òdodo dọwọ́ yín.
Ma kana idmanu fil qawli misdaqa. Ma kana idmanu fil qawli misdaqa.
Ìmáàmù àgbà ẹ máa sòdodo fáwọn èèyàn má parọ́.
Àsídìkù méjì.
Fọlọ́lẹ̀ ayé nífẹ̀ẹ́ ẹ̀rọ pọ̀ gan ṣùgbọ́n èèyàn má parọ́. Gbogbo bí ẹ bá ti rí tí wàhálà pọ̀ jù báyìí òdodo ń ṣẹlẹ̀ ńbẹ̀ ni o. Ẹ bá rí ìmáàmù Ògbómọ̀ṣọ́ ànígbà nígbà nígbà ńgbà máa parọ́ ni o. Ńgbà wọn fẹ́ kí n wá darapọ̀ mẹ́gbẹ́ tí ń ṣe ni o. Ẹ̀hẹ́n ńgbà wọn fẹ́ kájọ máa lọ pàdé tí ń lọ ni o. Mo rò pé ti yé má lọ pàdé o. Wọ́n bọ̀ wá bá ọ fún pàdé má lọ o. Ìmáàmù ẹ bá àyànṣe gbé awo. Ìmáàmù ẹ wọlé dì. Ìmáàmù ẹ gbẹ́bọ. Gbogbo ọjọ́ tí màmú bá ti bẹ̀rẹ̀ sí ní ṣe nǹkan kò ní là mọ́ kò sì ní lu irọ́ padà ẹ̀yìn ni.
Àsídìkù méjì wọ̀nyí ní fi haqiqati.
Ìmáàmù àgbà dúró ti òdodo sì máa sọ òdodo ń gbogbo ìgbà. Bó o bá ti ń sọ òdodo ó rí pọ́ máa ga. Lẹ́yìn pé ń ga ó sì máa rí ọlà. Ọmọ rí kí ni o? Ọmọ rọ́là. Ó rí pé bẹ́ẹ̀ mi bá ń sọ̀rọ̀ tèmi. Èmi ewojú ẹnìkan torí pé ń retí ọlá àtọlà lọ́dọ̀ ẹnìkan mọ̀ gbọ́dọ̀ Ọlọ́run nìkan ní bẹ. Máa wá wo nǹkan. Àwọn tá a wá ń sòdodo fún náà ṣe wọ́n fẹ́ ní òdodo wọ́n sì tún máa pọ̀ alẹ́ nǹkan.
Àsídìkù méjì wọ̀nyí ní fi haqiqati.
Ẹ bàbá wa alágbá.
Ma kana idmanu fil qawli misdaqa.
Ẹ̀rí báwọn ọlọ́ba lọ́ba ọ̀rọ̀ máa ń tètè yé wọn lẹ́ẹ̀kan náà tí mo ní bàbá wa alágbá wọ́n sì lọ jókòó.
Ma kana idmanu fil qawli misdaqa.
Ìmáàmù àgbà ó bẹ̀ yín torí Ọlọ́run òdodo dọwọ́ yín.
La tantiqanna bi shay'in lasta ta'rifu.
Ìmáàmù àgbà gbogbo ń tẹ́ ẹ̀ bá mọ̀ ẹ má sọ fáwọn èèyàn pé ẹ mọ̀. Èyí tẹ́ ẹ̀ bá jẹ́ ẹ má pera yín.
Al-kadhibu yuriqu fil mar'i raqa.
Irọ́ pípa máa sọ èèyàn dẹni tí ó parun ni.
Al-kadhibu yuriqu fil mar'i raqa.
Ìmáàmù àgbà ẹ má fìjẹ́jú kan tàn yàn. Pé jẹ́ máa tàn, jẹ́ máa gà, jẹ́ máa gàn, ẹ má gàn yàn, ẹ má gà yàn, ẹ má tàn yàn, ẹ dúró bá ti dúró, Ọlọ́run tí máa là yàn là yàn.
Janib lisanaka min azlin wa fahishatin.
Bàbá wa ìmáàmù àgbà lágbára Ọlọ́run, Ọlọ́run ọba àlekè ọlá tí máa kún ìhókun yín.
Janib lisanaka min azlin wa fahishatin.
Ẹ̀yin onílù akálà mo kí yín ẹ lọ jókòó.
Wal-fuhshu yufsidu imanan wa akhlaqan.
Bàbá yìí náà ti ń wọ̀ gbòdúdú bíi tèmi.
Wal-fuhshu yufsidu imanan wa akhlaqan.
Èmi dáyìí wá wọ ti yín, èmi àwọn tèmi yóò ti dùn yín.
الصدق موجب ويولي في حقيقتي.
Gbogbo tí a mọ̀ bẹ́ẹ̀ náà ní ẹ̀yìn ni pé èsì bá máa mú káńkó àgò yìí lónìí.
ما كان إجمال في القول مشداقا.
Ọlọ́njà rí i.
ما كان إجمال في القول مشداقا.
Ọlọ́jà bá dúró tì í.
لا تتكن بشيء لا تعرف.
Imam, ọ̀rọ̀ yóò ju bẹ́ẹ̀ lọ. Ẹ sòdodo, ẹ dúró tòdodo, ẹ má parọ́ fáwọn jàmá yín. Ní ìṣọ̀kan. Bàbá wa alágbára bẹ́ẹ̀ ṣe ń dìde wọ̀nyí lẹ́ ń kọ̀nfíùsì mi. Ẹ jókòó ẹ fẹ̀yìntì, wọ́n wà kí yín. À oyè yín ti tóbi ẹ̀yin pàtó ọba. Pàtó ọba ẹ fẹ̀yìntì, ẹ fẹ̀yìntì, ìyàwó méjì lẹ́ní.
جنب لسانك من هزل وفاحشة.
Bẹ́ẹ̀ni ọba tó lọ́kùnrin kò lè fẹ́ ìyàwó méjì, ẹlòmíì ò ní kàn lé.
والفحش يفسد ما وأخلاقه.
Akíkábíyèsí Olúbẹ̀rẹ̀.
والفحش يفسد ما وأخلاقه. لا تتكن بشيء لا تعرف. الكذب يورق في المريء خياطا. الكذب يورق في المريء خياطا.
Bàbá wa Olúbẹ̀rẹ̀, mo sì kí bàbá wa Ẹlẹ́gbẹ́dá tí wọ́n wọlé. Gbogbo ẹ̀yin lọ́ba lọ́ba àwọn ọmọ kí yín o. Mo súnmọ́ ọba níwọ̀n 800, mo jìnnà sọ́ba níwọ̀n 600. Àwọn ọ̀rọ̀ bá fi ń jẹ́ o torí pé arọ́ba fi lọ́ba pa.
جنب لسانك من هزل وفاحشة. والفحش يفسد ما وأخلاقه.
Imam láti sọ̀kalẹ̀ níbi wáàsí, ẹ̀yin lẹ́ẹ̀ máa pàṣẹ Ìsìláàmù nílùú yìí ní ìsìn. Ọlọ́run ní jẹ́ ṣe àṣẹ pa.
Àmín.
Ẹ wá máa lo àṣẹ díẹ̀ díẹ̀, ìyẹn máa yọ àṣẹ lò ní ọkọ kó lè máa bá a rí lò lọ láíláí. Àwọn àfáà ní man àrọ́dà an yuta fàlìyà amar bí mastata. Gbogbo ẹni tó bá fẹ́ kéèyàn tẹ̀lé àṣẹ ẹ̀hún àtẹ tó bá rọrùn ni ọ máa pa òbí ìṣe bí àṣẹ ọba wọlé.
Yóò wọlé gidi.
Káṣẹ rẹ má bàa máa wọlé gẹ́gẹ́ bí ìmáàmù máa wo àwọn jàmáà rẹ kó o tó pàṣẹ o. Bí o bá sọ ní ìsìn, ó dàbí kí alágbá kálágbá ní. Gbogbo ẹ̀yin aráàlú agbá wọn ní nàmù. Aláàgó lu aago, alágbá wa kó gbogbo wọn jọ, wọn dúró. Alágbá wa ní ṣé ẹ rí bí ààfin mi wà, ààfin tí mò ń kọ́ lọ lọ́wọ́ yìí. Wọ́n ní bẹ́ẹ̀ ni, ẹ bá ń gbé ẹ láìkí bí ọ wà, ẹ gbé. Ẹ gbé. Gbọ́dọ̀ àlùwà ń wọra wọn lójú. Ọ̀dà bàbá ìbúlẹ̀ fi á gbé lọ. Ẹ gbé lọ ẹgbẹ́ mọ́sálásí.
Ẹgbẹ́ mọ́sálásí ni.
Ẹ jẹ́ wà mẹ́. Ṣé ẹ mọ̀ pé àwọn aráàlú ọkọ̀ máa wọra wọn lójú? Wọ́n kọ̀ máa wọra wọn lójú.
Kò là tún já síbẹ̀.
Ẹjọ́ nítorí Ọlọ́run, ṣáṣẹ ọba ò ní padà wọlé. Àṣẹ wọn wọlé o. Torí bẹ́ẹ̀ yín lọ́balọ́ba káṣẹ yín má bàa máa wọlé. Èyí tó bá rọ aráàlú lọ́rùn ni ẹ máa pa
o.
Ìmáàmù májàṣẹ ẹ̀yọ́ wọlé o kó àwọn jàmáà kó tó pàṣẹ káṣẹ rẹ má bàa wọlé.
Ẹ̀yẹ́ kọ́ wọ́n lọ.
Torí bẹ́ẹ̀ ìmáàmù èyí ò dé ìráhùn. Tí mo fẹ́ fi kún fún ìmáàmù ni wípé mo sọ lẹ́ẹ̀kan pé máa ṣe nǹkan. Lẹ́yìn ọba ti ṣe nǹkan yìí kó ṣe é. Ọ wàá jókòó ní ìsìn. Ọ yin àwọn ìgbìmọ̀ kan lẹ́jọ́ máa ronú. Bàbá wa yin àwọn tán. Owó ẹnìkan tó fi ṣe mùfàásìrù mọ́ yẹn hàn náà o. Kọ́mọ́ bá àdìdàkudà bíi garawa burúkú. Owó ẹni tó da yàn mùfàásìrù. Kódà ìwọ náà lè yan mufti àgbà. Ṣé mọ̀ pé a ti yan mufti gbogbo lẹ̀ Ògbómọ̀ṣọ́ rẹ̀ sí. Ìmáàmù àgbà náà tún lè yan mufti àgbà.
Ó di Grand Mufti of Agba land.
Sọ pé tí ní sìn.
Grand lòun náà.
Ẹ àgbà land ni ẹ jẹ́ o. Wọ́n jẹ́ ojú Ògbómọ̀ṣọ́ land.
Àti ẹ̀rí gbà.
Mo rò pé ti yé. Wọ́n ẹnìkan tó náà mọ kéwú tó ṣe dáadáa. Yàn mufasiru. Wọ́n ẹnìkan tó ṣe dáadáa. Yàn mufti àgbà. Bá a bá ti yàn ọ́ yàn nù. Ẹni tí ọmọ bá wọn sí tó tí ọmọ bá wọn ṣiṣẹ́ lọ yàn. Àwọn tó torí pé iṣẹ́ ìlú ò ṣe é dá ṣe.
Bẹ́ẹ̀ ni bàbá.
Gbogbo ẹni bá sọ pé kọ́ ọ má yan àwọn tí wọ́n fẹ́ títí tí wọ́n máa bọ́ iṣẹ́ wọ́n fẹ́ dọ̀ láàmú ni.
Gidi.
Ìwọ nìkan láàárọ̀ lọ́sàn-án lálẹ́ má para rẹ o.
Kéèyàn wá ní kí n máa yan olóyè ní ìsinsìnyí kí n kú ní.
Ọlọ́run látàárọ̀.
Látàárọ̀ ló ń lè ti kú kábà wà á rẹ̀ nìkan tí wọ́n máa ran lúwẹ̀ lọ́wọ́.
Àdúrà bẹ̀rẹ̀ ni wọ́n
Torí bẹ́ẹ̀ èèyàn ọ̀nà bá wọn níjọ́ tẹ́ ẹ bá yan àwọn yẹn bóyá bí àwọn méjì mẹ́ta tẹ́ ẹ tún pèsè pé mo fẹ́ wé wọn láwà ní ẹ̀yin náà ń ṣe nǹkan nu ayé ọmọ pẹ́ ń bẹ́.
Allah.
Ẹ tún wo bí ọdún 2 lọ sàá. Ẹ wo ẹnìkan tó ní owó dáadáa, tó lówó dáadáa, tó sì jẹ́ èèyàn rẹ̀ tí ò ní yàyàkuyà bíi garawa Ẹ fi ṣe bàbá àdínní àgbà, bàbá àdínní of Àgbà land, ṣùgbọ́n yóò lówó orí ọmọ náwó.
Garawa burúkú. Yóò wọ̀n náwó.
Ẹ tó wọ ẹlòmíì, ìyá àdínní àgbà land, kódà á máa di ọ̀tún bàbá àdínní.
Bẹ́ẹ̀ni.
Tá a jẹ ìyá súnà.
Bẹ́ẹ̀ni.
Á jọ̀tún ìyá súnà.
Ìyá súnà.
Ẹ jẹ wọn lọ rà yìí. Ẹ wo gbogbo àwọn ilé tí ń bẹ lágbá, ẹ sọyè kan síbí, ẹ sọ kan síbí, ẹ sọ kan síbí. Ẹ wo ọmọ agbá tí ń bẹ lu èbó yẹ wà lẹ́yìn àjòyè. Gbogbo àwọn bẹ́ẹ̀ fi kọ́ mọ́sálásí yẹn náà.
Bẹ́ẹ̀ni.
Mo rò pé bá a ní èsì. Máa ṣe nǹkan o, kí nǹkan má bàa ṣí ọ. Eléyìí ti ẹ̀ já.
Gidi. Ọjà pọ̀.
Àbí eléyìí, àbí eléyìí, agbas gbas gbas. Eléyìí kan agbá àti ẹ̀ bẹ́ẹ̀ lè jẹgbà náà. Sáà máa gbà wọn èèyàn torí pé kì í ṣe ká gbá wọn. Àbẹ́ẹ̀kọ́ Agbá ni kì í ṣe gbá.
Bẹ́ẹ̀ni.
Àbí gbá ni.
Àyà fúnra.
Ẹgbẹ́ orúkọ náà tóbi. Àtẹ̀jáde pẹ̀lú wọn nu alágbára tó le koko mọ́ wọn lójú ogun. Lè má mú sọ gbogbo òlu. Ìwọ náà ó le koko mọ́ wọn lójú ogun. Ṣùgbọ́n ọmọ ọ̀rọ̀ níbi tó bá ti yẹ kọ́ ọ̀rọ̀. Nǹkan má bàa le. Ọlọ́wọ̀n ní jẹ́ bàjẹ́.
Àmì àmì.
Wá àṣìdílẹ̀ bá ń kọ́.
Kódà kódà bàbá alájà ní bàbá ìwọ́n mọ̀ pẹ́.
Láwàní ni wọ́n ti ń wé báyìí ní ìsìn
yìí ó dẹ̀ máa tó ta kókó.
Wọ́n bá ti ta kókó ẹgbẹ́ gbọ́
Ẹ o.
Gbogbo láwàní tí wọ́n bá wé tí ọ̀bá débi kan kó ta kókó kì í dáa.
Kódà.
Ẹ wo mọ́gàjì ilé ìmọ̀ọ́mọ̀ mọ́síbà. Èyí ó ti mọ̀ pé ilẹ̀ Haúsá lè ti wá. Ọmọ láwàní wé tó nǹkan.
Alájà rí kẹ́.
Sọ pé àtúwẹ̀ lára.
Lára.
Bàbá wa gbòǹgbò ọ̀nà. Mo ti ń ṣàdúrà. Láwàní yìí tí ó ti ta kókó ni wọn ò ní wé mọ́ bá wọn.
Ó ti ta kókó.
Ẹ máa bọ̀ àtúwẹ̀ lára.
Lára.
Ọ̀rọ̀ ẹ lọ́rùn. Àsìkò tí ó joyè yìí àtúwẹ̀ lára.
Àmì àtúwẹ̀ lára.
Báńkà máa gbowó yìí.
Àtúwẹ̀ lára. Àrẹ̀ lọ́rùn. Àsìkò tí ó joyè yìí àtúwẹ̀ lára.
Èèyàn méjì péré ló fẹ́ kó tu ìmáàmù agbára.
Àtúwẹ̀ lára o. Àrẹ̀ lọ́rùn. Àtúwẹ̀ lára. Àrẹ̀ lọ́rùn. Àsìkò tí ó joyè yìí àtúwẹ̀ lára. Àmì àtúwẹ̀ lára. Àrẹ̀ lọ́rùn. Àsìkò tí ó joyè yìí àtúwẹ̀.
Owó rẹ ti bọ́ àwọn ò ní mọ́ ti àwọn ò ní mú wọn sí bí.
Ọ̀ya sátífíkẹ́ẹ̀tì náà.
Wọ́n ti block view ẹ̀rọ asúndé rẹ̀.